Islam, ẹ káàbọ̀ sínú oṣù Ramadan, oṣù alápọ̀nlé, oṣù yìí ni oṣù COVID-19, ah sorry, oṣù bílẹ̀, oṣù ìyọnu mo fẹ́ sọ. Ẹ káàbọ̀ sí.
Dr. Dollar.
Kẹ́ ẹ sọ fún àwọn jẹ̀mọ́ pé online Islam ṣe báyìí torí à ń maintain social distance. Kò sí pé kí irun kan pọ̀ ní mọ́sálásí, anybody máa mọ́sálásí o, ẹ dúró sí ilé yín ni amọ̀sán láti ṣe ni lórí Facebook, WhatsApp, YouTube, gbogbo yẹn ẹ mọ come online, ẹ lọ ra data. Ìjọba ti ní àwọn fẹ́ ìpètò tó bá pọ̀, so gbogbo àsìkò Ramadan yìí, Ramadan lecture online láti mọ̀ sí inú oṣù yìí. Fẹ́ gbogbo akápẹ́kọ̀ Ọlọ́run, agbẹ́dúró sọlọ́run, Ọlọ́run kó bá mú àìsàn burúkú COVID-19, kó bá mú kúrò. Àwọn gbogbo ẹ̀wọ̀n tẹ̀ ń jó tí ń gásà, tẹ̀ ń jó fi ń gásà, wọ́n ní kí ẹ dá dúró báyìí, kí ẹ máa gbọ́ làbáìkà, kí ẹ máa gbọ́ rere, ẹ máa gbọ́ ní àwọn Ìsìlámù. Mo rí Kàrímọ́ lánàá, mo rí Kàrímọ́ lánàá, ìjáàbù rẹ̀ ṣe ní gbálẹ̀ ni wọ́n tẹ́ sọ̀tún pínpínpínpínpín ní mọ́ká kiri àdúgbò. Ọmọ ìyá Súlẹ̀ tán gbà ní Gàdíjà tí egun aládùúgbò ní Gàdíbí tó bá rí orin Ìsìlámù ní gbòǹsì bí ẹyẹ lóyún bí àmínú bí rere, àwọn ẹni tí ń gbọ́n sínú. Orí Kọ́dìrì lánàá, Kọ́dìrì ẹgbẹ́ máa ń gbé olóṣòwò kílọ̀s ń gbé sólò asikamaya mo tó náà fẹ́ mọ́sálásí. Mo ní ẹ̀ Kọ́dìrì padà sílé lọ kírun léyìn. Ọ̀la ti sìn ní báyìí, kò sí anybody mọ́ akírun mọ́sálásí. Gbogbo ń jòkó léyìn, ẹ lọ́mọ sàlùwàlá, ẹ lọ́mọ kírun lé, wọ́n gbé olóṣòwò kankan kílọ̀s pàṣẹ pẹ̀lú Ọlọ́run. Aṣọ àyín lockdown báyìí, lockdown láwa wọn ní gbogbo àdúró sílé wa, wọn ní kálukú dúró lé rẹ̀, kó mọ̀ sùn, kó mọ̀ jí, kó mọ̀ sàlùwàlá rẹ̀ ńbẹ̀, kó mọ̀ gba Ramadan rẹ̀ ńbẹ̀. Àfẹ́rẹ́ nìkan kan mọ́sálásí, gbogbo yín kẹ́ wà ńlé, kẹ́ mọ̀ come online, kẹ́ mọ̀ gbalẹ̀ online teaching. Mo sì máa wà fún sáà Ramadan ọdún yìí nù. Ṣé gbọ́ àdàdúró ibà fún tòní náà, tó bá jẹ́ ọlá, gbogbo yín come online. Ẹ sọ fún àtàntì gbọ́, wọ́n come online. Ramadan lecture ó bẹ̀rẹ̀ láti òní lọ. Ẹ sí bismillah,